Hello, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kan, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, mo kí gbogbo yín ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àtòrí ọ̀fẹ́ àti máa wò mí. A ti sọ pé tó bá tó àsìkò àti ṣùfùrọ̀ máa là, tó bá tásìkò, everybody máa ṣe kíni? Everybody máa gbẹ́nu sí mic, everybody máa sọ̀rọ̀ sókè. Àsìkò náà ló ti wá dé. Àwọn youth alpha, àwọn One Nigeria youth lọ́ba wọ̀ gbòòrò ayé lọ, lọ́ba máriwo pa o, lọ́ba ní for where, no gree for anybody. Àwọn ò gbà mọ́. Ohun tó lè mú Boko Haram tó lè pa èèyàn 40 lẹ́ẹ̀kan náà tí wọ́n dẹ̀ gbé sí newspaper, ó bá di gòbè láàrin ọjà, ó bá di bóòlò yà mí láàrin ọjà, ó bá di woro sí woro. Ẹjọ́ torí tọlọ́hun, ṣáwọn youth ò sí ìlú láti joy ṣàkọ́kọ́ rẹ̀ ni tí Boko Haram máa pa èèyàn 40? Ìbéèrè ni o tí ó fàjà o. Ó dà pé ojú everybody ṣẹ̀ṣẹ̀ ńlá ni, ó dà pé everybody ṣẹ̀ṣẹ̀ ń sọjí, ó dà pé everybody ṣẹ̀ṣẹ̀ ń já sí bó ṣe ń lọ ni. Ẹ mọyì ẹ̀mí tí Boko Haram ti ṣe lófò. Ẹ̀yin youth, ẹ̀yin One Nigeria, ẹ̀yin Nigerian youth, ẹ mọyì Boko, iye èèyàn tí Boko Haram ti pa. Ẹ mọyì ẹni tó ti sọ ilé ọlẹ́ẹ̀dá oró. Ẹ wá gbọ́ pé wọ́n pa èèyàn 40, àwọn youth wá bẹ̀rẹ̀ sí ní para. Nígbà tí Boko Haram ti pa thousands of people ní Nàìjíríà, Boko Haram wọ́n ti pa thousands of people ní ìlú Nàìjíríà. Ó dàbí pé ariwo wa ṣẹ̀ṣẹ̀ wá ń ṣiṣẹ́ ní nísìn. Ó dàbí pé gbogbo nǹkan tó ṣe sáwọn èèyàn tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń bàjẹ́. Iye everybody ṣẹ̀ṣẹ̀ ń ṣí ni, iye everybody ṣẹ̀ṣẹ̀ ń ṣí ni. Kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria. One Nigeria is a failure. One Nigeria is ikú òjijì. You rely on Nigeria, you die. À ń sọ fún yín wípé ẹ jẹ́ ká tètè ṣe kíni, ká tètè pín ìlú ìkóníkálukú máa lọ nílùú ẹ̀. Kò sí ohun rere kankan tó lè ti Jerusalem location 419 jáde. Ẹ̀yin Nigeria youth, ẹ bá mi share program yìí fún wọn tí wọn ò bá mọ̀ tẹ́lẹ̀, káwa já wọn sí. Tó bá jẹ́ 40 people tí wọ́n rí ní newspaper yìí ni wọ́n ṣe ń para, káwa já wọn sí kọ́ mọ bó ṣe lọ. Ẹ bá mi share, ẹ bá mi pín wọn gbòòrò ayé. Ẹ jẹ́ kó máa yé àwọn One Nigeria youth wípé ó ti ju èèyàn thousands lọ tí Boko Haram ti pa. Èdè àwọn tí Boko Haram pa dé more than 100. Boko Haram ó dín population of Nigeria kù ni. Boko Haram pa àwọn èèyàn lọ ní ìpakúpa ni tí wọn ò dẹ̀ rí kankan ṣe sí. Gbogbo iṣẹ́ wa ń pariwo tẹ́ mú newspaper yìí, òun kọ́ ni solution. Solution ò lè tibẹ̀ jáde. The only solution òun ni pé kí gbogbo wa dìde, ká jí lójú oorun, ká lọ gbára wa lọ́wọ́ One Nigeria. Solution nìyẹn. Solution ni pé kí gbogbo wa pátápátá, àtọmọdé àti àgbà, àtọyún inú àti àṣẹ ìdí, ká dìde, ká jára wa gbà lọ́wọ́ One Nigeria. Kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria mọ́. Ìbá àwọn èyí youth kẹ́ pariwo gbogbo àwọn Nigeria politicians from now to 10 years to 100 years, they will never find solution to your problem. The solution you people are facing in Nigeria, they will never solve it because wọ́n ti sọ capacity tó yẹ kí wọ́n lò láti fi solve problem yẹn, wọ́n ti sọnù nítorí ìwà olè, ojú kòkòrò, ìfẹ́kùfẹ́ owó tó wà nínú ayé wọn. Ó ti jẹ́ kó sọ agbára yẹn nù. Àwọn Nigerian government, àwọn tẹ́yìn wà ṣaṣíwájú, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, I'm not talking about Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, because mo mọ̀ pé mo ṣe mention Aṣíwájú yẹn, a lot of people lè ro kàn lọ sọ́dọ̀ Tinubu. No, I'm not talking about him. I mean àwọn leader tẹ́ ẹ̀ wò níwájú. Kí tètè là ẹ la lọ́rọ̀. Àwọn leaders tẹ́ ẹ̀ wò níwájú yẹn, àwọn tẹ́ ẹ̀ pè ní aṣíwájú, aṣíwájú, àwọn olórí wa, àwọn this, àwọn that, my dear brothers and sisters, ẹ má jẹ́ kí n tàn yín. Àwọn àtàwọn Boko Haram gan, wọ́n jọ lẹ̀ pọ̀, wọ́n jọ lẹ̀ pọ̀. Pàdípàdí tó gbà ski ni wọ́n. Wọ́n jọ operate, wọ́n jọ ṣiṣẹ́. Gbogbo àwọn tẹ́yìn wò bí à ẹ, àwọn tó lè ṣe ni, àwọn tó máa protect wa ni, àwọn tó máa do this, àwọn tó máa do that. Ẹ tutù ẹ̀ dànù.
Wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín lọ́wọ́ Boko Haram. Tí wọ́n bá ní nǹkan tí wọ́n lè ṣe fún yín ni, ẹ wo àtọdún tí Boko Haram ti ń yọ wá lẹ́nu. Kí ló kọ̀ sí Nigeria president? Kí ló kọ̀ sí àwọn Nigeria politicians kí gbogbo wọn jókòó round the table, kí wọ́n dẹ̀ ṣí gbogbo ọmọ ogun tó wà nílùú Nàìjíríà, kó ṣí wọn sí gbogbo forest, kó ló yá, ẹ flush wọn jáde? Èèyàn ní new president tó wọlé ní Ghana, tó wọlé ní January ọdún yìí, gbogbo àwọn Fúlàní àtàwọn herdsmen àti kò herdsmen, ó lé gbogbo wọn dànù. President tó wọlé lọ́dún yìí ni o, kò tí ì lo one month lórí oyè o ní Ghana. Ẹ lọ Google ẹ̀. Kò tí ì lo one month ní ìlú Ghana, ó ti flush gbogbo àwọn Fúlàní, gbogbo àwọn herdsmen, gbogbo àwọn Boko Haram, ó ti lé gbogbo wọn dànù. Ó lòun ò fẹ́ rí wọn. Tírélà ni wọ́n fi ń load ẹrù wọn. Ìmí inú wọn go ò dúró kó ẹrù nítorí kò bá wọn fi ọwọ́ yẹpẹrẹ mú, kò bá wọn fi ọwọ́ yẹpẹrẹ mú. Àwọn olórí tí ẹ̀mí ará ìlú jẹ lógún nìyẹn. Àwọn olórí tí wọ́n nífẹ̀ẹ́ ará ìlú nìyẹn, tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Àwọn olórí tí wọ́n ti torí mẹ̀kúnnù lọ jẹ oyè nìyẹn, tí wọn ò ṣe níṣe wípé kí n ṣàlè lórúkọ àbí kí n lè kọ́ lè wà nínú record wípé mi náà jẹ president. Àwọn nìyẹn. Ó yàtọ̀ sáwọn títí wa ní ìlú Nàìjíríà. Àwọn títí Nàìjíríà, wọn ò torí èmi àti yín lọ síbẹ̀. Àwọn tí Nàìjíríà, wọn ò rọ́gùn ṣẹ́. Àwọn tí Nàìjíríà, wọn ò kọ́ kílẹ̀ má ṣùgbọ́n láì là. Gbogbo etí ẹ̀yìn yóò tún pariwo tẹ ló ń gbẹ́kẹ̀lé wọn wípé ẹ ó yẹ kí Nigerian government kọ́ wá solution sí báwo ni Boko Haram ṣe máa pa èèyàn 40 ní ẹ̀kọ́ náà ní ìjọ kan ṣoṣo. Ẹ wo bí ẹ ń tọrọ ayé ni, wọn ò lè wá solution sí because àwọn gangan ni bàbá ìsàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà nínú ìjọba Nàìjíríà tí wọ́n jẹ́ politicians, àwọn gangan ni bàbá ìsàlẹ̀, àwọn gangan ni godfather wọn. Wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni, wọ́n jọ ń go mass mind together. Àwọn president, àwọn councillor, àwọn chairman, àwọn governor tẹ́yìn ò ní access àti bá sọ̀rọ̀, tí ẹ̀ ní access àti rí, tí ẹ̀ ní access àti súnmọ́ bí tí wọ́n wà, àwọn people yìí ní access sí wọn. Àwọn tá à ń sọ, àwọn agbésùmọ̀mí yìí, wọ́n ní access sí wọn. Wọn ò dẹ̀ rọ́gùn ṣẹ́, wọn ò send. So therefore, ẹ má fọkàn sí wípé àwọn kan wà tó máa help yín ní Nàìjíríà. Ẹ̀yin lẹ máa help ara yín. Ẹ̀yin ní kẹ́ dìde, kẹ́ gbára yín kúrò lọ́wọ́ àwọn olórí Nàìjíríà. Gbogbo àwọn olórí Nàìjíríà pátápátá, gbogbo wọn ni wọ́n ti tọwọ́ bọ ṣọ̀lọ̀ tí wọn ò ní oore kankan tí wọ́n fẹ́ ṣe fún anybody. Wọn ò ti torí ará ìlú lọ síbẹ̀. Bó ṣe máa máa payé nìyẹn tí Jésù máa fi dé. Ṣé ẹ lè sọ iye total number èèyàn táwọn Boko Haram pa ní last year? Kí ló wá kọ́ sí Nigerian government kí wọ́n wá jókòó round the table, kí wọ́n ṣígun, kí wọ́n kó gbogbo force tá ní ní Nàìjíríà, àti air force o, àti navy o, àti bush force o, àti air force o, àti down force o, gbogbo force tá ní ní Nàìjíríà, kódà tí war force bá tún wà, àwọn tó ń jà nínú ògiri tó bá wà, kọ́kọ́ wọn, kọ́kọ́ gbogbo force, kọ́ ṣígun fún wọn pé ó yá, ẹ flush àwọn people ìdánù kúrò nílẹ̀. Kò sí nǹkan tó kọ̀ sí Nigerian government. Tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ará ìlú, wọ́n nífẹ̀ẹ́ èmi àti ẹ̀yin, kò sí nǹkan tó kọ̀ sí wọn láti ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n torí wa lọ síbẹ̀ ni, kò sí nǹkan tó kọ̀ sí wọn láti dìde tán fún gbogbo mẹ̀kúnnù, fún gbogbo citizen of Nigeria láti bọ́ ní ọwọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ àwọn apànìyàn, àwọn dáràndáràn. Ṣùgbọ́n nítorí pé wọn ò ti torí tiwa lọ síbẹ̀, wọ́n lọ síbẹ̀ nítorí owó, nítorí ipò, nítorí power titi wọn, nítorí ìfẹ́ inú titi wọn, kò sí nǹkan tó kọ̀ wọ́n. Ẹ bá fi orí lálẹ̀ láti òní dọ̀la, kẹ́ kígbe, kẹ́ sọ́ra yín di wèrè sáàárín ọjà, kò sí nǹkan tó máa ṣe sí fún yín. Ẹ kàn máa gbó ni. And ẹ jẹ́ kí tún wá já yín sí. Ṣẹ́rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo lórí social media, gbogbo ẹ̀ ni wọ́n rí o, but wọn ò ní ṣe nǹkan kan. Ó dijọ́ tẹ bá wá fèsì wọn one on one, ìdí yẹn lọ́ máa sọ wípé wọ́n rí tí wọ́n máa wá ṣe kíni, tí wọ́n máa wá ṣí àwọn ọmọ ogun dìde sí yín. Ẹ wọ́n dá mi lójú wípé àwọn ọmọ ogun tí wọ́n ṣí wá sílé Chief Sunday Igboho ní 2021, wọ́n kéré gan nínú àwọn ọmọ ogun tó wà ní Nàìjíríà. Èmi dẹ̀ sọ fún yín pé they are more than 200 tí wọ́n ṣí wá síbẹ̀. Kí Nigerian government kọ́ wá ṣí force two two thousand each each state, kọ́ ló yá, kọ́ wọnú gbó lọ.
Ṣé gbogbo force tó wà ní Lagos State, are they no more than 2,000? Are they no more than 5,000? Tí wọ́n bá kó ọlọ́pàá, wọ́n kó sójà, ọkọ̀ gúgúrú defence, ọkọ̀ Àmọ̀tẹ́kùn, ọkọ̀ air force, ọkọ̀ navy, ọkọ̀ gbogbo wọn bẹ́yẹn, are they no more than 2,000? Ìbéèrè ni o, kẹ́ máa bá mi kọ́ síbẹ̀. Are they no more than 2,000? Ṣé gbogbo àwọn ọmọ ogun, àwọn Nigeria military tó wà ní Lagos State, are they no more than 2,000? Are they no more than 5,000? Now let's move to the other states. Gbogbo àwọn each state, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, are they no more than five thousand? Are they no more than 10,000? If they can be able to join them together láti face àwọn Boko Haram, ṣé àní sinmi? Ṣé Boko Haram aréyàn pamọ́? Ṣé gbogbo ohun tó ń rùn lẹ̀ kò ní tán? Ṣé àlàáfíà ò ní jọba? Ìbéèrè ni o, kẹ́ máa bá mi kọ́ síbẹ̀. Ìbéèrè ni, kẹ́ máa bá mi kọ́ síbẹ̀. Mo sì máa play fídíò yìí fún yín, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀. Ìbéèrè ni tí kò fàjà. Ṣé tí wọ́n bá ṣí gbogbo wọn sílẹ̀, kí ló kọ́ sí federal government kí wọ́n get wọn láwọn irinṣẹ́, kí wọ́n dẹ̀ sọ pé ó yá, àwọn ibi tí gbó pọ̀ sí jù, wọn ò ní di force ní Lagos State, kọ́ tiẹ̀ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ láti Ṣàgámù, kọ́ bẹ̀rẹ̀ láti Ṣàgámù. Ṣàgámù is still part of Lagos State, Ogun State dẹ̀ ni. Kọ́ ṣe bẹ̀rẹ̀ láti Ṣàgámù, Abẹ́òkúta, Ìbàdàn, kí wọ́n wá release àwọn force each state, kí wọ́n release gbogbo wọn pé yá, ẹ wọnú gbó lọ. Sójà, they are trained for war. DSS, they are trained for kill. They are trained for kill, kọ́ pààyàn, kọ́ jẹ̀bi kọ́rún. Tí wọ́n bá fẹ́ jẹ̀bi kọ́rún, according to nǹkan táwọn DSS sọ fún èmi, wọ́n ní missions táwọn máa fi jáde. Tí àwọn DSS bá dá jáde with their white bus, wọ́n lọ fún peace. Tí wọ́n bá jáde pẹ̀lú black bus wọn àti àwọn weapons tí gbogbo wọn kó sí black black, tí wọ́n bá fi jáde, ó túmọ̀ sí wípé ibi tó lọ yẹ kó lọ jẹbẹ̀rú, ẹni tó lọ arrest, kí wọ́n gbé òkú ẹ̀ ni wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ àyè ẹ̀, kí wọ́n destroy gbogbo bẹ̀yẹ. Tí wọ́n bá wá jáde pẹ̀lú sọ́jà, á jẹ́ pé ibi tó lọ yẹ, ẹni yẹn mọ̀ nípa war, ẹni yẹn mọ̀ nípa iṣẹ́ jagunjagun. Òun ló ṣe máa kó sójà pẹ̀lú wọn, because sójà ni wọ́n train láti jagun. Tó bá jẹ́ ọ̀rọ̀ inú gbọ́dọ̀, sójà ni. So òun tó bá dẹ̀ ti lè mú DSS àti sójà tí wọ́n rí force jáde, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ibi tó lọ yẹn, wọ́n lọ sọ́dẹ̀ eérú ni. Kí ló wá mú Nigeria government tí wọ́n lè release wọn sí gbogbo inú gbogbo ìgbèríko, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí wọ́n lè sá sí? Àbí ojú òfurufú ni àwọn Boko Haram ti operate ni? Ṣé ojú òfurufú ni wọ́n ti operate? Ṣé inú ilẹ̀ ni wọ́n ti operate? Ṣé agbede méjì ọ̀run àtayé ni wọ́n wà ní? Ṣe bínú gbó Nàìjíríà ni wọ́n wà? Kí ni wọ́n ń sanwó fáwọn sójà fún? Kí ni wọ́n ń sanwó fáwọn DSS fún? Láàrin gbogbo àwọn force, àwọn tó sì lówó jù ní DSS. Àwọn kan náà tún wà, mí ò mọ orúkọ wọn, àwọn yẹn náà tún ya wèrè ju DSS lọ. Ọ wà ní Nàìjíríà. Ó dijọ́ tó bá lọ lò wọ́n fún operation ńlá kan káwọn èèyàn tó mọ̀ wọ́n. Tí wọn ò bá wá lo DSS fún mission nílé Chief Sunday Igboho, àwọn èèyàn onímọ̀ pé yes, àwọn DSS táwọn kan máa ń gbórúkọ wọn yẹn, wọ́n powerful, wọ́n strong tó bẹ́ẹ̀. People will not know. Somebody like mo kàn gbọ́ DSS ni mo máa fojú commonize wọn wípé wọ́n àdè wọn lẹ́nu níbi tí sójà bá wà. Meanwhile, sójà gan gbé iṣẹ́ wá fún DSS. Sójà wọ́n gbé iṣẹ́ wá fún DSS. Gbogbo iṣẹ́ ló pé sí DSS lọ́wọ́. Kí wọ́n wá release wọn sí gbogbo ìgbèríko, gbogbo inú igbó káàkiri, pó yá, ẹ bọ́ ta togun-togun, tìjàtìjà, ẹ bọ́ ta kẹ́ jẹ wọ́n lọ. Òkú wọn, kí federal government sọ pé òkú wọn làwọn fẹ́ rí within 24 hours. These people will go. But wọn ò lè ṣe bẹ́ẹ̀. Federal government ò lè ṣe bẹ́ẹ̀, because àwọn tẹ́ ẹ̀ pé federal government gangan, àwọn ní bàbá ìsàlẹ̀ wọn. Wọ́n ń lo àwọn people yìí láti fi terrorize country, láti lè má jẹ́ kí ìlú rójú kó ráyè débi tí ẹ máa ráyè gba ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba, débi tẹ́ máa mọ̀ wípé ìjọba ń fìyà jẹ yín, débi tẹ́ máa mọ̀ wípé ìjọba ń fi ebi pa yín, débi tẹ́ máa mọ̀ wípé iṣẹ́ ibi níjọba ń ṣe fún yín, ìjọba ò láàánú yín. Wọ́n ń lo àwọn people yìí láti lè má jẹ́ kẹ́ ní àǹfààní àti ro àròjinlẹ̀ láti lè fi mọ ohun tó tọ́ tó yẹ fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí wọ́n bá dẹ̀ tún rí wípé èèyàn kan dé bí aláàánú Samaria, Ó fẹ́ wá ṣàánú yín, wọ́n á tún lo àwọn Boko Haram, àwọn terrorists yìí láti fi make sure wípé ẹ gbádùn ẹni yẹn, ẹni yẹn ò rí ṣe, láti fi make sure wípé ẹni yẹn ò rí ṣe. That is what they do. Those are the people you call your leaders. They will never, never help you. Wọn ò gbàdúrà kẹ́ ní ìfọ̀kànbalẹ̀. Now, ẹ jẹ́ kí n fún fídíò yìí ní volume, kẹ́ wá gbọ́ nǹkan táwọn youth sọ, kẹ́ wá wo bí wọ́n ṣe ń para, bọ́ ṣe bara jẹ́ nítorí pé Boko Haram pa èèyàn 40, nítorí Boko Haram pa èèyàn 40, wọ́n dẹ̀ gbé sí newspaper. Àwọn youth bá fárígá, ló bá fara ya pé ẹ níbo kò jẹ́ o, Tinubu tí ẹ ti bá ẹ àbá sọ ẹ lóko pa ni, ẹ lẹ́ lóko pa, ẹ lẹ́ lóko pa, ìjọba tí kò sunwọ̀n, ẹ lẹ̀ wọ́n lóko pa, àwọn apani èèyàn, ẹ lẹ̀ wọ́n lóko pa. Nígbà táwa sọ wọ́n pẹ̀lẹ́ ni tó ń bù wọ́n, ẹ jẹ́ káwa náà fi wọ́n ṣe yẹ̀yẹ́. Nígbà tá a sọ wípé Nàìjíríà ti tọ̀, Nàìjíríà ò dábọ̀, wàhálà ti wà, wọ́n sọ fún wa pé mèṣù ọ̀ọ́nù àbí no be so? Wọ́n ní mèṣù ọ̀ọ́nù. For where you hear that one? Níbo lẹ ti gbọ́ pé ti bàjẹ́? So ẹ̀yẹ́ káwa náà fún wọn ṣe yẹ̀yẹ́. Ẹ tí ì rí kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo yín lẹ́yìn kẹ́ wake up, kẹ́ sọjí, kí gbogbo yín sọ̀rọ̀ sókè dáadáa, kẹ́ dìde, kẹ́ jà fúnra yín. Tẹ́ bá ṣì rò pé government kan àbẹ́yàn kan máa wá, ó máa wá support yín láti gbà yín lọ́wọ́ government, you are deceiving yourself. Ẹ jẹ́ àgbọ̀rọ̀.
Farmers in Borno State, 40 human beings. 40 human beings are being killed. They are human beings, so if you kill 40 cows here, you are going to see the blood of cows. But human beings who God has created, 40 of them are being killed by Boko Haram. And the same people are now coming to Yoruba land. Ẹ má finá sí òrùlé sùn o, Yoruba leaders. Please, you are seeing what's happening now in the north. How they are now bringing up form of Sharia law to cause religious violence in Yoruba land. Yoruba leaders, please don't sleep on it. Ẹ má finá sí òrùlé sùn. Enemies are planning to cause mayhem in Yoruba land. You must wake up now to your responsibilities. You must wake up now. Politics is not everything. Human beings, 40, 40 human beings are being killed. And you are asking why the price of food is costly in Nigeria. Because some farmers cannot go to the farm. Fulani herdsmen are doing their own, Boko Haram are doing their own. So we should tell ourselves the truth now in Nigeria.
Ṣe ti gbọ́ ṣẹ́? Àwọn youth ní kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá bá sùn o. Ojú ti là, ẹ bá mi ṣáwọ́ látẹ̀wọ́. Àwọn youth ní ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má sùn o. Kí làwọn youth fẹ́ wá ṣe o? Táwọn àgbààgbà ò bá sùn, káwọn youth káwọn gbé yàbọ̀ dání lẹ́yìn kẹ́yìn youth fúnra yín kẹ́ dìde. Kò sí àgbàlagbà kankan ní ilẹ̀ Yorùbá, ní ìlú Nàìjíríà tó fẹ́ gba anybody. Ẹ̀yin youth ní kẹ́ dìde. Àtìgbà táláyé ti dáyé tí a ti dá gbogbo ẹ̀dá àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá ni ní ìlú Nàìjíríà ni, èso rere wo ló so? Èso rere wo ni wọ́n so? Ohun rere wo ló ti Jerusalem wọn jáde? Àyípadà rere wo la rí? Kí ni ohun tá a rí ní ohun ìdùnnú látìgbà tí àwọn àgbààgbà tí wọ́n ti rule wa bọ̀ nílẹ̀ Yorùbá, látìgbà tí àwọn àgbààgbà tí wọ́n ti rule wa bọ̀ ní Nàìjíríà? Ohun rere wo ló ṣẹlẹ̀? Ìyàtọ̀ wo lẹ rí? Kí lẹ lè dúdú sí? Kí lẹ lè tọ́ka sí? Kò sí, kò sí. Òun ló dífá fún wípé kò sí àwọn àgbààgbà kankan ní ilẹ̀ Yorùbá tó fẹ́ gbàyè, because àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti jẹ́ dodo, wọn ò lè sọ dodo. Gbogbo ojú tó wò mí, ẹ bá mi share fídíò yìí. This is a awareness fáwọn youth tó wá pé káwọn àgbàlagbà kan dìde gbà wọ́n. Àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ti jẹ́ dodo, wọn ò lè sòdodo, wọ́n ti tọwọ́ wọn bọ ṣọ̀lọ̀, wọ́n ti kó pápẹ́ sí wọn lọ́wọ́. Àwa youth ní ká dìde, ká gbára wa. Àwọn àgbàlagbà ọkọ̀ kílẹ̀ má ṣùgbọ́n láìla. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà míì nílẹ̀ Yorùbá, wọ́n ti ń rògọ wípé mélòó lókù táwọn fẹ́ lò láyé. Àwọn àgbààgbà tẹ́ ẹ̀ ń sunkún lọ bá, tẹ́ ẹ̀ ń ké pè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Wọ́n ti ronú ara wọn wípé mélòó ló kù táwọn fẹ́ lò láyé, tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Wọn ò ní pity fún àwọn ọmọ tó fẹ́ fi sílẹ̀. Wọ́n ti rò wípé àwọn ti ṣiṣẹ́ owó sílẹ̀ fọ́mọ, àwọn ti fọmọ sí àwọn ipò kan, wọ́n ti fi àwọn ọmọ dí àwọn ipò ní ìlú Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, níbi iṣẹ́ olóṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ wò làwọn ọmọ wọn ń jẹ owó politicians, làwọn ọmọ wọn wà into politics. Yes or no? Ẹ bá mi kọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà tẹ̀ wò nílẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ pé wọ́n wípé àgbà Yorùbá, àgbà ilẹ̀ Yorùbá, ẹ má tọrọ ayé mọ́. Tó bá tọ̀ yín, ẹ má tọrọ ayé. Wọ́n ti tọwọ́ bọ ṣọ̀lọ̀ àwọn ọmọ wọn, wọ́n dẹ̀ ti ṣe ọjọ́ ọ̀lálẹ̀ fún àwọn ọmọ. So wọn ò rán igun iṣẹ́ táyé àwọn youth bá lè bàjẹ́. Wọn ò rán èèyàn níṣẹ́ tó bá lè make ẹ̀ kó make ẹ̀, tó bá dé lè make ẹ̀, you are on your own. Kò sí àgbàlagbà kankan because gbogbo wọn pátápátá ni òdì wọn wù. Ìhòdì wọn ó ṣe kí ni mo pè ó wù. Tẹ bá tọwọ́ bòdì wọn, àwọn ohun tẹ máa bá níbẹ̀ ó burú jáì, nǹkan burúkú tí ẹ expect. Àtàwọn tó ń bọ́ síta wá sórí social media, tí wọ́n pretend, tí wọ́n ṣe bí àgbàlagbà ire, tí wọ́n ṣe bí èèyàn gidi, ẹ má jẹ́ ká tọ́ra wá. Kò ságbàlagbà ire kankan lára wọn. Ìkà ni wọ́n, iṣẹ́ ibi ni wọ́n ṣe. Eye service òun ni wọ́n lò, eye service ni wọ́n lò. Wọ́n bọ́ síta, wọ́n wá sọ̀rọ̀ tútù, wọ́n bọ́ síta, wọ́n wá sọ̀rọ̀ bí ẹni tó pity iye. Tó bá dé kọ̀rọ̀ yàrá, nǹkan mi lọ́ máa sọ. Wọ́n lò wọ́n gan fi ṣiṣẹ́ ni. Ẹ̀yà lè máa fọkàn sí pé à àgbàlagbà lágbájá báyìí o, èèyàn dáadáa ni nílẹ̀ Yorùbá. Meanwhile, òun gan ló ń gbá clean mọ́ yín, tó mọ ibi tẹ́yìn yóò tún kù sí, tó mọ plan yín, tó dẹ̀ gbé lọ bá wọn nínú ilé. Ẹ̀ẹ́dẹ̀ ní fojú sí lára ẹ̀ ní rokun ẹ̀. Ha! Oh my God! Yorùbá, ẹ wake up. Yorùbá, ẹ jẹ́ ká jí. Àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò tí a máa finá sórí òrùlé sùn, kì í ṣe àsìkò tá a sì máa dúró síbì kan, tá a máa wá gbé newspaper sókè báyìí, newspaper tá a máa wá ní pé, "Hey, Borno State, they kill 40 Boko, 40 woman being, Boko Haram kill, and they are coming to Yoruba land." They are not coming down, they are already in Yoruba land. Ẹ wá ra purse, for sale ni o, for sale ni o. Different different colour wà o. They are already in Yoruba land. Wọ́n ti wà ní ilẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ wá bá ayé ṣeré. Wọn ò wá láti gbàlà, wọ́n wá láti parun ni. Wọ́n wá láti wá kó ìran Yorùbá lẹ́rú. Ìran Yorùbá ni kó wake up, ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ má gbójúlé ní àgbàlagbà kan kẹ wá sọ wípé àgbà ilẹ̀ Yorùbá kan. Ẹ má rely on them. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ti bá politician ṣe, please and please don't rely on them. Àwọn gógó ní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú, àwọn gógó ní ìka èèyàn, àwọn ní ìka èèyàn. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá kọ́ ló tún bàbá wa dẹ́mi bàbá yẹn sí. Bàbá yẹn ti sọ fún wa wípé ẹ jẹ́ ká jọ come together, ká jọ gbára wa, trust nobody. Bàbá yẹn ti sọ fún wa wípé ẹ jẹ́ ká dìde, ẹ má sọ wípé àwọn àgbààgbà kankan ló máa gbà wá, àwa ni ká gbára wa. Sunday ọmọ Adéyẹmọ ti sọ fún wa láìmọye ìgbà. Bàbá Akíntóyè tó jẹ́ bàbá àgbàlagbà, àgbà ire kan ṣoṣo tí mo rí nílẹ̀ Yorùbá nìyẹn. Bàbá yẹn ń bá wa sọ òtítọ́. Bí bàbá Akíntóyè ṣe ń jà fitafita, ẹjọ́ torí tọ́lá, àgbà ilẹ̀ Yorùbá mélòó lẹ́rí tó jà bẹ́ẹ̀? Ṣé bàbá Akíntóyè nìkan làgbàlagbà tó wà nílẹ̀ Yorùbá ni? Àwọn àgbàlagbà tó kù, kí ló ṣe wọ́n tí wọn ò lè lanu kí wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀ bí bàbá Akíntóyè ṣe ń sọ? Kí ló mú àwọn àgbààgbà tó kù tẹ́ ẹ̀ pariwo fún pé ẹ má sùn o, ẹ tẹ́ ẹ gbé newspaper sókè? Kí ló mú àwọn àgbààgbà tó kù tí wọn ò lè dìde káwọn náà sọ òtítọ́ ọ̀rọ̀ bí Sunday ọmọ Adéyẹmọ ṣe ń sọ, bí Ìgbòho ṣe ń sọ fún wa wípé ẹ jẹ́ ká kúrò lóko ẹrú, ẹ jẹ́ kí ìran wa dá dúró? Kí ló dé tí wọn àwọn tó kù ò lè ṣe bẹ́ẹ̀? Kò sí àgbàlagbà kankan níbì kankan. Ẹ yé jẹ́ ká tọra wa jẹ mọ́. Ìkóríta ta dé dúró, ìkóríta sọ̀rọ̀ sókè. Fight for yourself, fight your battle, don't wait for anybody.
Kò sí nǹkan tó ṣe àwa youth, àgé lápá, àgé lẹ́sẹ̀, àfọ́ lójú, àyà wèrè wá ìta máa ma fi gbogbo gbàrí láì lọ́wọ́ àgbàlagbà, tó sì jẹ́ pé àwọn ló bá wa débi ta dé. Ẹ̀ mọ iye ọdún ta ti gbẹ́kẹ̀lé wọn ni ta fi débi ta dé. Kí lèrè ta jẹ? Ṣé èrè ta ti ń jẹbọ̀ látara àwọn àgbàlagbà yìí láti gbà yìí, tó jẹ́ wípé èrè tí ò dùn mọ́ nílé, tí ò dùn mọ́ àlejò nínú, tó ń ba àwọn èèyàn nínú jẹ́, ṣé òun náà la tún fẹ́ continue la ṣe tún pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde? Àwọn àgbààgbà tó jẹ́ pé àwọn gan ló mú pàṣẹ yìí sílẹ̀, ṣé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ṣọ́ fẹ́ sọ wípé àwọn ò mọ̀ nígbà tó ń bọ̀ wá fọ́ ilé Sunday Igboho? Nígbà tí wọ́n gbọ́ fọ́ ilé Sunday Igboho tó lọ ka mọ́lé tán, àgbààgbà mélòó lẹ rí nílẹ̀ Yorùbá tó dìde tó sọ̀rọ̀ ń pa ẹ̀? Àgbààgbà mélòó lẹ rí títí dọjọ́ ti tòní, títí di wákàtí, títí di 2025 tá wà yìí, tó dìde tó wá fèsì Tinubu pé wá Tinubu, èyí tẹ́ fìyà jẹ olóore ti tó gẹ́, ẹ jẹ́ kí Sunday kó padà sílé? Because ẹ ń pariwo àgbàlagbà. Àgbààgbà mélòó lẹ rí tí wọ́n sọ wípé òkè o, meeting ta lọ ṣe l'Àbújá yìí o, nítorí ti Sunday Igboho ni? Gbogbo wa náà láti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Tinubu ò lè lóun ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ bí Fúlàní ṣe ń fi àwọn èèyàn dára burúkú. Tinubu ò lè sọ wípé òun ò rí pé yà ń jẹ àwọn ènìyàn. Tinubu ò lè sọ wípé òun ò rí bí Fúlàní ṣe ń pa àwọn tó lọ sóko, tí wọ́n sọ wá di aláìlóúnjẹ mọ́ ní ilẹ̀ Yorùbá. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ Yorùbá. Fúlàní ti sọ ìran Yorùbá di ritualist. Àìmọye àwọn ọmọ láyé àtijọ́ tó bá lọ léèwé, tó bá dé oko lọ lọ, wọ́n lọ ṣiṣẹ́ oko. Iṣẹ́ oko ló fi rọ́ra wọn níléèwé, iṣẹ́ oko làwọn òbí wọn fi rán wọn níléèwé. Lọ́jọ́ tòní kọ́, kò sí nǹkan tó jẹ́ iṣẹ́ oko mọ́. Ní ọjọ́ tòní, iṣẹ́ oko ó ti close, iṣẹ́ oko ti yá mútu, ó ti yá kárẹ̀ látọwọ́ Fúlàní. Ṣé Tinubu máa lòun ò rí? Kí ló wá kọ̀sán àwọn àgbààgbà tẹ́ ẹ̀ ń pariwo, tẹ́ ẹ̀ ń pè? Èmi ò gbójú lágbàgbà kankan nílẹ̀ Yorùbá, because àwọn àgbààgbà tẹ́ ẹ̀ ń pè yìí, àárín wọn kí wọ́n parapọ̀, kí wọ́n lọ ṣe meeting kan, lọ bá Tinubu pé wá, enough is enough, Sunday gbọ́dọ̀ padà sílùú. Owó tí federal government jẹ́, wọ́n gbọ́dọ̀ sọ fún òkú àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa sí ilé ẹ̀, wọ́n gbọ́dọ̀ release òkú àwọn méjèèjì. Àríwọ̀ abẹ́rìwọ̀, mo bẹ̀rẹ̀ ni, ìbéèrè ni, ṣẹ́rí wọn? Ṣẹ́rí wọn? Bóyá ẹ ti rí wọn tèmi ò tí ì rí, ẹ sọ fún mi. Tẹ bá ti rí àwọn àgbàlagbà yẹn, àwọn àgbààgbà tẹ́ ń pariwo tẹ́lẹ̀ ní nílẹ̀ Yorùbá, ṣe ti rí wọn kí wọ́n parapọ̀ kọ́ ṣe meeting, kí gbogbo wọn wá tẹ ọkọ̀ létí, kọ́ wá mórí lọ́nà Àbújá, kọ́ láwọn lọ bá Tinubu, kọ́ lọ bá ṣe ìpàdé àlàáfíà wípé wá, òkú àwọn tó pa nílé Sunday Igboho, wọ́n gbọ́dọ̀ release wọn, torí nǹkan tí Sunday Igboho ń jà fún gbogbo ẹ̀ láti rí. Ṣebí ẹ kí ló ti pè, ọ̀gá ọlọ́pàá ni wọ́n kidnap ìyàwó ẹ̀ lọ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí Ṣèyí Mákindé ni wọ́n fẹ́ kidnap yìí? Ṣé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá máa sọ pé àwọn ògbọ́n pọ́n fẹ́ kidnap Ṣèyí Mákindé? Ṣé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n á sọ fún wa pé as at now, àwọn ò tí gbọ́ wípé wọ́n kidnap ìyàwó ọ̀gá ọlọ́pàá ní ilé ẹ̀? Ó jáde lọ, ó dé, ó fẹ́ wọlé ni wọ́n kidnap ẹ̀ lérépo. Ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ò tí gbọ́? Ṣé kìí ṣe gbogbo nǹkan tí Sunday Igboho ń jà fún nìyẹn? Bá mi ṣí ètò yẹn ní sórí burúkú láyé yín tó ń ká mi lára. Ṣé kìí ṣe gbogbo ohun tí Sunday Igboho ń jà fún nìyẹn pé kó má ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ wa? Ṣé ó dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kidnap àwọn ọba ní 2025? Ṣé gbẹ̀yẹn lọ́mọ ẹ̀ṣẹ̀ tí wọ́n pe meeting irú ìtọ́pẹ̀ ní 2024, nígbà tí Fúlàní pa odidi ọba márùn-ún nílẹ̀ Yorùbá? Fúlàní pa odidi ọba márùn-ún ní ilẹ̀ Yorùbá. Ìgbà yẹn ni wọ́n tó pe ìpàdé. Nígbà tó rí pé wọn ò pa wọ́n mọ́ sí, wọn ò pè pàdé kankan mọ́ láti ìgbà yẹn o. A gbọ́ pé wọ́n tún ti ṣe Zoom meeting o, wọ́n tún ti gbé Sunday Igboho, wọ́n ti gbé gbàgàgàdà sínú tẹlifíṣàn nínú hall kí gbogbo ayé máa wò ó. A gbọ́ yẹn mọ́ o. Gbogbo àwọn àgbààgbà tí wọ́n ṣe irú ìpàdé yẹn ní last year, kí ló kọ̀ sí wọn kí wọ́n lọ fèsì Tinubu? Àbọ̀mọ́ àlè ní Tinubu ni, àbọ̀mọ́ ọ̀rọ̀ kíran ní Tinubu ni wọ́n ṣe lè lọ fèsì ẹ̀? Mo béèrè ni, ìbéèrè tí ò fàjà ni. Ṣé Fúlàní ní Tinubu ni wọ́n ṣe lè lọ fèsì ẹ̀ wípé Fúlàní, Tinubu ó ti tó gẹ́, Sunday gbọ́dọ̀ padà sílùú? Àwa náà ti rí sí, wọ́n náà ti rí nǹkan tọmọ yìí jà fún. Kò jà fowó, kò jà fún ipò, kò fi ra gidi gba ìlú. Àlàáfíà àwọn èèyàn ló jẹ́ lógún. Àlàáfíà tó dẹ̀ ń jà fún, tó bá jẹ́ pé wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho ni, àwọn ọba tí Fúlàní pa nípa sàrà ní last year, wọn ò ní kú. Ìyàwó ọlọ́pàá tí wọ́n kidnap, wọn ò ní kidnap ẹ̀. Ẹ bá mi ṣí ètò yìí. Gbogbo bí táwọn Fúlàní yẹn bá wọn gbọ́dọ̀ fìyàwó ọlọ́pàá yẹn lẹ̀. Tó bá máa filẹ̀, kó sọ́dọ̀ aláàbọ̀ ara, kó fi pàrokò burúkú ránṣẹ́ sí gbogbo àwọn tó kù. Yes.
Because àwọn ọlọ́pàá náà rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí Ìgbòho ń jà fún. Kí ló ṣe sí i? Ẹ̀yin yẹ́yìn bàbá, bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo tẹ́yìn youth tẹ́ wá ń pariwo, ẹ wọ́n pa èèyàn 30 ní Borno State, wọ́n fẹ́ gbé Sharia law wọlé, a lè lọ sóko mọ́, a lè lọ kíní kan mọ́. Ó sì máa lè dé stage tó yẹ pé ẹ̀ ní lè lọ bí iṣẹ́ gan mọ́, ẹ̀ ní lè lọ bí iṣẹ́ mọ́. Nígbà tí Fúlàní bá gbalẹ̀ yín tán, tí Fúlàní kó ohun tí ò ṣe títí yín tán kó sí yín lágbádá, ara everybody máa balẹ̀, ojú everybody máa là. Bó ṣe jẹ́ nìyẹn yìí. Ẹ̀yin bàbá, ẹ bá mi ṣí ètò, ẹ bá mi pín wọ́n gbóra yé. Lady K Ìfẹ́ Olúwa Ṣòwò lórúkọ ti tèmi, the baby of Yorùbá Nation, the one and only baby of Yorùbá Nation. Èmi gangan lèmi wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ bá mi pín wọ́n gbóra yé. Ẹ má gbàgbé, baby yẹn ta aṣọ. Ẹ jọ̀ọ́, ẹ support mi, ẹ bá mi rajà, ẹ bá mi raṣọ. Ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ, ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ láyé yín. Ẹ ní dààmú, ẹ ní rí fòrò, ẹ ní rí wàhálà. Mo láwọn aṣọ tó fine, tó fine, tó fine. Mo láwọn lace tó jiná gidi, ready to wear. Kò nídìí pé wá tailor. Tẹ bá fẹ́ rán ìró àti bùbá l'abroad, ẹ̀ mọ́yé tọ́rọ. Tẹ bá fẹ́ rán skirt and blouse nílùú òyìnbó, ẹ̀ mọ́yé tọ́rọ. Owó tẹ máa fi rán aṣọ nílùú òyìnbó pé ẹ kò fẹ́ rán lásán, owó yẹn ti ra aṣọ mẹ́ta, ó ti ra mẹ́rin míì, ó ti ra mẹ́ta, ó ti ra mẹ́rin míì. Gbogbo ẹ̀yin mummy mi, mo láwọn aṣọ tó dáa tẹ́lẹ̀ lọ sí wo lọ sí birthday party, tẹ́lẹ̀ lọ sí wọ lọ sí get together party, tẹ́lẹ̀ wọ̀ lọ sí naming, ẹ lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí tajud, ẹ lè wọ̀ lọ sí jimat, ẹ lè wọ̀ lọ sí àsàlátù. Mo láwọn aṣọ tó fine, tó fine, tó fine. Àwọn búbù tó mú yes, àwọn búbù tó dúró re lára, àwọn búbù tó gbàsíkì, tó ta lẹ́nu dáadáa. Lady K Ìfẹ́ Olúwaṣọ, baby of Yorùbá Nation yìí ni. Mo dẹ̀ láwọn set of jewelries, àwọn jewelries tó mú yes, tó ta lẹ́nu, àwọn jewelries tó nice gidi, tó jọjú ní gbèsè, mo ní. Bákan náà, mo dẹ̀ ní àwọn purse lóríṣiríṣi àkàkà níye. Ẹ pè mí lórí video call kí n display ọjà fún yín, kẹ́ máa select èyí tẹ́ bá fẹ́. Ẹ pè mí, ojú òní tì yín o. Mi ò ní wá yín tẹ̀ ní nìkan ṣe ilé ayé yín. Ẹ ní dológun àánú, èkúta ò ní bá ayé ẹ̀ ní ṣàṣetì o. Ìfẹ́ ọ̀tá kò ní ṣe lórí ayé yín. Ìbànújẹ́, ó kéré ó tóbi, kò ní wọnú ayé yín láṣẹ Èdùmàrè. Ẹ ní sọmọnù, ẹ ní sọkọnù, ẹ ní sayanu, ẹ ní ṣubú fún ọ̀tá yọ̀, ọ̀tá ò ní yọ̀ yín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi o, ẹ patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Any country tẹ́ bá wà, màá bá yín send ẹ̀ síbẹ̀. WhatsApp number mi lẹ́wọ̀ lójú screen tẹ́ máa fi pè mí. Ẹ̀yin tẹ́ bá ní ìdáṣọ, ìbàjẹ́ tọkùnrin, ìbàjẹ́ tóbìnrin, gbogbo ẹ̀ ni mo ní, títí dórí agbádá fáwọn ọkùnrin, gbogbo ẹ̀ ló wà available. Mo ní lace, mo láǹkárá lóríṣiríṣi, mo láṣọ òkè, mo ní damask, mo ní wọn lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, patronize mi, ojú òní tìyẹ. Ẹ ṣeun gan. Bákan náà dẹ̀ ní tẹ́ bá fẹ́ ra anything spiritual items, mo tún ta spiritual items, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, àwọn ọṣẹ lóríṣiríṣi, àwọn oil lóríṣiríṣi, àti àwọn oyin original òun náà wà, òróró ìjọ, òróró ṣẹ́gun, òróró àánú, òróró protection, gbogbo ẹ̀ ó wà available. Bákan náà dẹ̀ ní tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá yọ ní ẹnu, gbogbo èyí tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, gbogbo èyí tẹ́ lè pakuru mọ́kẹ́dó dáadáa, gbogbo èyí tó jẹ́ pé ikùn títí yín ló tóbi, gbogbo èyí tó jẹ́ pé diabetes ló yọ yín lẹ́nu, gbogbo èyí tó jẹ́ wípé ìtọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yín máa ń tọ̀ kiri lé, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ìlú Nàìjíríà ni wọ́n wà tí wọ́n ti ń fi ewé àti egbòogi ṣe ọmọ aráyé lóore. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídàá àwọn nǹkan wọ̀nyí, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen yìí, àbí kẹ́ text mi, màá send WhatsApp number wọn, màá send ẹ̀ sí yín. Ẹ pé wọ́n, ẹ order fáwọn products tẹ́ bá fẹ́. Any country, wọ́n bá yín gbé wọlé. Ẹ dẹ̀ mọ̀ wípé rere ni Olúwa. Ẹ ní fàìsàn lògbà, àìsàn tí ò gbóògùn kò ní bá yín jà, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ má wulẹ̀ máa fi oògùn bóbìnrin sùn mọ́. Àgúnmu ní kẹ́ máa lò kó tún gbogbo iṣan ara, gbogbo sex organs yín tó ti kú, kó bá yín tún gbogbo ẹ̀ ṣe, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pakurumọ, kẹ́ dún dáadáa, kẹ́ ṣe kíni, kẹ́ gbádùn ayé yín. Ẹ ṣe gan, mo dúpẹ́, ojú òní tì yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa àti body soap níléeṣẹ́ Danari Skin Care, òun lèmi náà lò ó ti àgbo tí mo polówó fún yín, èmi náà lò, àwọn ọmọ mi ń lò ó. Tí wọn ò bá dáa, mi ò ní gbé wá fún yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ fẹ́ ra body soap tó dáa, ẹ fẹ́ ra face cream, face soap, ẹ fẹ́ kí skin yín kó máa glow, ẹ fẹ́ kí body yín kó jáde dáadáa, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care.
Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.